A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dá ọjọ́ ọjọ́ pé lónìí, a dá ọjọ́ ọjọ́ pé lónìí pé a máa dé ọ̀dọ̀ mọ́mi wa, Màmá ní Kogi, tí gbogbo ènìyàn mọ̀ sí Ìyá Òòṣà worldwide. Ẹ rí bí àwọn màmá ṣe gbé àsíá tó ṣe gbé dání ní orí òkè Èpò.
Èpò.
Orí òkè Èpò.
Wa.
So orí òkè ńlá ní orí òkè yìí. Wọ́n ní ó ní omi kan tó jẹ́ takọtabo, pé ibi tí agbára Ọlọ́run lágbára dé lórí òkè yìí, pé odidi màálù méjì dúdú ni wọ́n fi máa ń bọ́, Wọ́n fi ń bọ́ lọ́dọọdún.
lọ́dọọdún.
So a ti sọ fún wa pé ọ̀rọ̀ Yorùbá Nation, a kì í ta ẹlẹ́sìn, a kì í ta ẹlẹ́sìn kẹ́sìn, a kì í ta wọ́n nù gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ẹ̀rí la fi wá ṣe àdúrà ń bí lónìí ní on the 24th of November year 2022. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ọjọ́ ti dé tán, ọdún yìí ti parí tán, a dẹ̀ gbọ́dọ̀ bó òṣì parí ọdún yìí. Gbogbo ẹ̀yin abiyamọ tó wá ń wò wá, tó ń gbọ́ wa ní wákàtí àti ọ̀wọ̀ yìí, àwa ò ní bá wọn fi òṣì parí ọdún yìí.
Àṣẹ o.
A fòṣì bẹ̀rẹ̀, a ní fòṣì parí ẹ̀ o.
Àṣẹ o.
Tábà tiẹ̀ wá rẹ́ni tó tiẹ̀ wá fòṣì sìn wọnú ọdún, bọ́dún ṣe ń parí lọ tó dẹ̀ ti darapọ̀ mọ́ Yorùbá Nation, ẹ o ò ní fòṣì parí ọdún yìí lágbára Ọlọ́run, lágbára àwọn tó tẹ̀lé ayédè, lágbára àwọn tí àdìjọ wà lórí òkè. Ìbílẹ̀ ló níbí lónìí o, ìbílẹ̀ ló níbí lónìí. Tá a bá dé ṣọ́ọ̀ṣì, àwa sí Jésù, a tún tẹ̀síwájú. Ṣùgbọ́n níbi táwa ilé ní ìbílẹ̀, àwọn ìyá ló ní èmi o, àtàwọn bàbá àgbààgbà.
Ìwáṣẹ̀ lélẹ̀ ta wà.
Ìgbà ìwáṣẹ̀, olórí ayé gbogbo, àwọn ló níbí lónìí. Now a máa touch àwọn kan pẹ́pẹ̀pẹ́ kan níbí lónìí kí n tó ní kí àwọn mọ́mì kọ́ káwọn mọ́mì tó sọ̀rọ̀. Kí dẹ̀ ní àwọn kan pẹ́pẹ̀pẹ́ náà tí a fẹ́ touch? Ẹ rí wípé rúkèrúdò kan ń bẹ tó ń fẹ́ kiri lórí social media lẹ́nujọ́ mẹ́ta yìí. Kó ba lè kó lè tùbà, kó lè túṣẹ, òun la ṣe wá síbí lónìí, torí wípé Ọlọ́run kì í gbé inú rúdurùdu o, Ọlọ́run kì í gbé inú rúdurùdu. A dẹ̀ gbọ́dọ̀ fi àwọn kan pẹ́pẹ̀pẹ́ kan, a ní láti fi tètè yẹra wa lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ náà? Wọ́n ní màmá wa, Màmá Onítìrí, wọ́n ní Màmá Onítìrí, wọ́n ní pé wọ́n ṣe declaration. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bínú. Báwo ló ṣe máa jẹ́ Màmá Onítìrí ló máa ṣe declaration? Ta ló mú èkó lú ẹ̀ lọ́yọ̀ọ́? Who is she? Nbo ló wà nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation? Kìnnì kan kìnnì kan. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ohun tó ṣẹlẹ̀ ní pé declaration yìí kò yé ọ̀pọ̀lọpọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ onílàákàyè, mo fẹ́ kẹ́ súnmọ́ wa lónìí. Màmá máa tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀, wọ́n máa tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ bí iṣu ṣe bó ṣe ṣe kíni o, bó ṣe dúró ńlẹ̀, tí ọbẹ̀ ṣe bẹ́ o, bó ṣe jiná, gbogbo ẹ̀ ni màmá ṣe tán láti fi yé wa lónìí. Ṣùgbọ́n kó tó di pé a débẹ̀ yẹn, èmi kàn ní ìmọ̀ràn kékeré kan tí mo fẹ́ gbà wá lónìí. Mo ní ìmọ̀ràn kékeré kan tí mo fẹ́ gbà wá lénìí. Number one, ṣe rí declaration, a lè tún pè ní pronunciation. Ẹ̀rọ mọ́ mi, a lè tún pè ní pronunciation. Tá a bá sọ pé pronunciation, kí ni pronunciation túmọ̀ sí? That means apolongo nǹkan, apariwo nǹkan, akégbàjarè nǹkan fáwọn ènìyàn láti jẹ́ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyẹn ò sọ pé torí pé wọ́n ti wá ṣe declaration náà o, ó yá, àti sáré bọ́ sínú Yorùbá Nation, àdẹ ti bẹ̀rẹ̀ sí ní. Ẹ gbọ́ nǹkan tí màmá yẹn sọ ni. Màmá yẹn fi yé wa wípé interim government ló máa kọ́kọ́ ṣiṣẹ́. Lẹ́yìn interim government yìí, kì í ṣe àwọn èèyàn yẹpẹrẹ náà ní interim government o tó fẹ́ ṣiṣẹ́ o. Lẹ́yìn interim government yìí, a máa wá ní àwọn after bóyá ọdún kan, àbọ̀dún 2, àbóṣù kan, àbóṣù 2, àbóṣù 3, a máa wá ní àwọn tó fẹ́ take over. So a máa farabalẹ̀ wo, èyí túmọ̀ sí pé a máa farabalẹ̀ wo àwọn tí ó lóye, tó lè ṣèlú, tó mọ̀ nípa òṣèlú, àwọn tí ẹ̀mí wọn gbé, àwọn tí ò ní jẹ wá run, tí ò ní tà wá síbi tí ò yẹ kó tà wá sí. A máa farabalẹ̀ wò wọ́n. Àwọn tó wà ní ṣàkóso politics fún Yorùbá land, fún Yorùbá Nation, àwọn ló máa fi àwọn èèyàn síbẹ̀. Ẹ kọ́kọ́ bá wa ṣèyẹn lé ní.
Ẹlẹ́ẹ̀kejì tó tún dà bẹ́ẹ̀ tí mo fẹ́ ká wò ní wípé kíní ìpín sí mẹ́ta. Àwọn kan wà, àwọn dúró fún security lórí ọ̀rọ̀ Yorùbá yìí, torí a kàn lè máa gbàdúrà láì mọ kókó nǹkan tá a fi ń gbàdúrà. A dẹ̀ lè máa sáré kiri láì mọ kókó nǹkan tá a fi ń sáré kiri. A dẹ̀ lè dédé máa gbé ìgbésẹ̀ láì mọ kí ni ìdí tá a fi ń gbé ìgbésẹ̀. Òun la fi wá síbí lónìí láti jẹ́ kí àwọn ọ̀rọ̀ kankan kó yé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Dẹ̀ mò ń fàsìkò yìí, mo fi ń announce fún gbogbo ẹ̀yin Grassroots Hunters and Farmers Welfare Initiative International Organization, ẹgbẹ́ tí àgbẹ̀ tọlọ́dẹ parapọ̀, wípé láìpẹ́ láì jìnnà, à ń bọ̀ ní Kogi again láti wá ṣe kíni o, láti wá inaugurate àwọn màmá wa gẹ́gẹ́ bí grand matron, ìyá ẹ̀wọ̀n pé àwọn náà ni wọ́n jẹ́ yèyé ìṣẹ̀ṣe worldwide, yèyé olórìṣà.
Apàṣẹ ọlọ́yà gbogbo àgbáyé.
Apàṣẹ ọlọ́yà gbogbo àgbáyé. Ṣe àwọn kí mọ́mí náà ló jẹ́?
World ambassador for culture and traditional worship.
Ṣe ti gbọ́ oyè yẹn? The world ambassador for culture and traditional worship. Màmá tẹ̀ ń wò ìtọ́ fẹ́ bá wa sọ̀rọ̀ yìí, Ilé Ifẹ̀ ni wọ́n ti lọ gbà ó.
Ní yunifásitì.
Ní University of Ife. Kì í ṣe pé bóyá wọ́n kàn déédéé yà sí kọ̀rọ̀ kan wọ́n mú o. So màmá yìí, ẹ̀wọ̀n kí mò ń tẹnumọ́ kíní kan pé a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ regulate gbogbo àwọn tó pera wọn ní ọmọdé. Tó bá jẹ́ pé lòtítọ́ ọmọdé fún Yorùbá Nation ni ẹ́, a gbọ́dọ̀ dá ẹ mọ̀. A gbọ́dọ̀ o gbọ́dọ̀ ní uniform, o dẹ̀ gbọ́dọ̀ wà ní ìṣàkóso òfin tó di Yorùbá Nation mú. Be who you are, nǹkan kí nǹkan tó lè máa gbé bọ̀ láti ibi tó ti ń bọ̀, tó wá ti jẹ́ pé o wọnú Yorùbá Nation, there should be regulation. A nífẹ̀ẹ́ máa gbọ́ pé ẹ ọmọdé kan máa ná coordinator ẹ, ọmọdé kan máa gba ojú ìyá ẹgbẹ́ wọn, ọmọ ẹgbẹ́ kan, ọmọdé kan máa ti lọ bá wọn sùn ládùúgbò ibi tó ti ń ṣiṣẹ́, ó máa ti gbàyàwó níyàwó. Báwọn kan ṣe ṣe lọ́jọ́ sí tó jẹ́ pé tó bá ti bára wọn jà nílé, tọkọ-tìyàwó báyìí, ìyàwó ló rúdu, á dẹ̀ lọ bá wọn níbi tó ti ń ṣèpàdé wọn, á ní ọkọ òun, á ní kò ṣe dáadáa fóun. Wọ́n á dẹ̀ tún wọ́n á dá ọkọ ẹ̀ dọ̀bálẹ̀, wọ́n á na ọkọ ẹ̀, wọ́n á ṣe léṣe, ìmíì wọ́n á pa ọkọ ẹ̀. Ara nǹkan tó fọ́ ẹgbẹ́ yẹn nìyẹn nígbà yẹn. So àwa ò ní gba gbogbo àwọn rándanràndan bẹ́ẹ̀ yẹn láàyè. Àwọn míì wọ́n fẹ́ dáràn, wọ́n wábi tó ti máa dáràn, wọn ò rí ibi tó fẹ́ dáràn sí, wọ́n ṣetán àti wọnú Yorùbá Nation láti dáràn síbẹ̀. À ní gbà wọ́n láàyè. A máa ní ID card tiwa. So gbogbo ẹ̀ làwọn màmá náà ti ń ṣe kó tó di pé mi dọ́dọ̀ wọn. So Olúwa jẹ́ kí n gbé ti tèmi wá bá wọn láti fìmọ̀ ṣọ̀kan lórí ọ̀rọ̀ Yorùbá yìí ni. So tó wà pé Yorùbá ló gbé dání, o ò ní sọ pé torí pé ẹnìkan ti ń ṣe nǹkan, o ò mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ẹni yẹn ń ṣe fún tìtorí Yorùbá, ó wá tìtorí náà ó wá bẹ̀rẹ̀ sí ní bàjá. For what? For what? A kàn lè máa ṣe rally, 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 rally káàkiri. Ọlọ́run má jẹ́ arálẹ̀ o, Ọlọ́run má jẹ́ kárálẹ̀. There should be planning. Mummy sọ.
Mo ní kó má fi wá sí is coming bí Jésù.
Ahẹ́n, wọ́n ní mummy, ẹ̀ṣẹ̀ ẹ̀ṣàánú àwọn ọmọ Jésù ní arógo.
Ẹ ṣe báwọn ló tí wọn ò jẹ́ kí Jésù wá. Is coming, is coming.
Màmá ní is coming sú àwọn. So nǹkan tí màmá Onítìrí ṣe yìí, wọn ò sọ pé àwọn gba ipò lọ́wọ́ Chief Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lè ní wọ́n ń jà fún Chief Sunday Igboho lórí ọ̀rọ̀ yìí wípé ẹ ṣé Chief Sunday Igboho kọ́ ló yẹ kó ṣe. Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé nǹkan kan kí n tó gbé gbohùngbohùn fún mummy. Ṣe rí, tó bá jẹ́ pé ọlọ́dẹ, security for life and properties àwọn èèyàn wa lókè òkun àti nílé, Chief Sunday Igboho ní Yorùbá Nation, àwọn ló ní títí kan mega rally tí gbogbo àgbáyé fi máa pariwo, tó fi máa nà sí á ní everywhere. But tí wọn ò bá kọ́kọ́ ṣe nǹkan kan bíi declaration yìí, tí gbogbo ẹ mọ̀ kíní tí màmá yẹn ṣe lẹ́nu ọjọ́ 3 yẹn sìn, ó ti go far. Àwọn ará Portugal ti ṣe translation, àwọn ará French wọ́n ti ṣe translation, àwọn ará Ghana, àwọn Haúsá gan ti ṣe translation káàkiri, ó ti lọ gan, ọ̀pọ̀lọpọ̀ ojú ti rí. Kò yẹ kó tún wá gbọ́ wípé a tún ń bára wa jà. Ìjọ́ wo ni Yorùbá fẹ́ tẹ̀síwájú? Tẹ́nìkan bá tiẹ̀ ṣe tó bá kù díẹ̀ káàtó níbi tọ́rọ̀ dé yìí, ṣe ni ká pe ẹni yẹn pé ibi òkúta ẹ̀sìn ó yọ sí ẹ̀yìn bí, ẹ jẹ́ ká tètè da iyẹ̀pẹ̀ bò ó. Kì í ṣe ká tó wá la máa fà á láṣọ yá o. Ẹ rántí pé àwọn kan ti kọ́kọ́ wà ńgbà kan náà, World Congress.
Tọ́lú wọ́n ti mú orúkọ wa ní Yorùbá Nation, wọ́n ti gbé dé ọ̀dọ̀ alága ilẹ̀ kínní lánàá tó kù omi ní Amẹ́ríkà yìí. Wọ́n ní kó tó di pé ẹni tó jẹ́ ń sìn débẹ̀, wọ́n ti mú orúkọ Yorùbá, wọ́n ti mú débẹ̀, tẹ́ni ẹ ti sanction ẹ̀ kó tó di pé wọ́n tún fọ́ gbogbo ẹ̀ lójú. Now, ẹ má tún gbé yẹn wá sínú nǹkan tí gbogbo àwọn ọmọ ta ti wá jí sí báyìí, torí pé ó ti kọjá tiyín nìkan, ó ti di ti gbogbo àgbáyé báyìí. Now, Yorùbá Nation ti ní right láti pèèyàn lẹ́jọ́. Yorùbá Nation ti ní right láti invite international community láti wá bá wa dá sí ìyà tó fẹ́ fi máa jẹ àwọn èèyàn wa. Tó bá fìyà jẹ àwọn èèyàn wa lọ́nà tí ò tọ́, tó bá ní ẹnìkan wọṣọ kakí kan, ó fẹ́ bá wa jà, bá ṣe irú bá ṣe dé mísìn lọ́nà òkè yẹn, a ti pàdé àwọn ọmọ kan, àwọn ará bí tó ti gbé ọ̀kadà wọn wá, tí màmá ti ní àpótí ẹ̀rí jókòó jẹ́ ní tiẹ̀ wo wọ́n ṣe rí ná. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin àwa àti wọ́n sìn, tó bá kó àwọn onígòdògòdò wọn àbí nǹkan kan báwọn oníkàkí, tó bá kó wọn dé, a ní right láti sue wọn, táwọn ìjọ àgbáyé dẹ̀ máa dìde. A lè ṣe rally nsìn torí pé kí ni? A ti ní backbone, a ti láwọn tó máa dìde. Ẹ má ṣì wá gbọ́ o. Gbogbo kínní ni màmá yẹn ṣe wípé tí ò bá tí ì sí documentation, tí ò bá tí ì sí nǹkan tá a lè pè ní certificate from renowned government of various countries, wọn ò mèkó ló wá lọ́yọ̀ọ́, wọn ò gbọ́ nǹkan tá à ń wí. Màmá yẹn ò sọ pé kí Chief Sunday Igboho kó má jẹ́ Chief of Army Staff Yorùbá Nation mọ́. Màmá yẹn ò sọ pé kí Chief Sunday Igboho kó má ṣe nǹkan kan mọ́. Màmá yẹn ò fọwọ́ rọ́ ọ̀pá àṣẹ Chief Sunday Igboho sẹ́yìn. Ẹ má jà ṣera wa gbọ́. Ọ̀tọ̀ níṣẹ́ Chief Sunday Igboho, ọ̀tọ̀ níṣẹ́ Màmá Onítìrí, ọ̀tọ̀ níṣẹ́ Bàbá Akíntóyè. Ẹ jẹ́ kí sáré round up ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ la fẹ́ ṣe. Now, ẹ wò ó sìn, body, gbogbo èèyàn tó ní body, gbogbo ata ní ara, ọ̀tọ̀ ní àyè orí, ọ̀tọ̀ ní àyè ojú, ọ̀tọ̀ ní àyè ọwọ́, ọ̀tọ̀ ní àyè ẹsẹ̀. Apá ò ní sọ pé torí pé ẹsẹ̀ ò wá sókè kó wá bóun ṣàkóso òkè pé kò níṣẹ́ tó fẹ́ ṣe mọ́ lára. Ẹsẹ̀ ò ní sọ pé torí pé apá ò lè wálẹ̀ kó máa bóun náà fẹsẹ̀ ralẹ̀ kiri wípé kò wúlò fún body. Orí ò ní sọ pé torí pé ẹsẹ̀ kò lè wá ṣe bóun ṣe ń ṣe lórí, torí náà ẹsẹ̀ kò wúlò fún ara mọ́. Ẹsẹ̀ ló máa gbé orí débi tó rí ń lọ. Ojú ò ní sọ pé kí ló dé tí ahọ́n ò rí nǹkan tí wọ́n rí, ṣèbínú ẹyin ló ń gbé, ṣèbínú ẹnu ló ń wà, torí náà àwọn ò wúlò. Ẹ má jà ṣe bẹ́ẹ̀ o. Ara àwọn nǹkan tó fà á tí màmá yìí fi dìde tẹ̀lé wa wá sínú igbó ńlá inú, ẹ wo bí tá a wà. Àtìgbà tá a ti bẹ̀rẹ̀ program yìí ni màmá ti gbé flag. Mo ti ẹ̀ ẹ́ sẹ́ pé ẹ̀kọ́ ti gbélẹ̀, wọn gbélẹ̀, wọn náà àwọn alálẹ̀ ti gbà ọwọ́ ń ro, but wọn ṣó fọwọ́ ń ro àwọn kẹ́ lè mọ̀ pé kì í ṣeré ọmọdé mọ́. Ẹ wo bí tá a wà, ẹ wo bí tá a wà, ẹ wo bí tá a wà. Ṣé ẹ rò pé eré ni? Kì í ṣeré. Àwa wà níbílẹ̀ ni àwọn chief imam náà, àwọn náà ń ṣe rally tiwọn náà níbì kan báyìí. Very soon sí àtúnbọ̀ Kogi fún global declaration yàtọ̀ sí tí màmá fẹ́ ṣe yìí. Ṣé wàá rò péré ni ní nǹkan tí ẹ̀jẹ̀ ti sùn sí, ah, ní nǹkan tí onílé ọlọ́nà tó ti di aláìnílé, tó ti di aláìlọ́nà sí, ní nǹkan tí baálé ilé ò lè gbénú ilé bó ti wù ú, tí ìyáálé ilé ò lè gbénú ilé bó ti wù ú mọ́, tí ìyáálé ilé gan ò lè ṣe gẹ́gẹ́ bí aya mọ́? Ah, no, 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 no. We have to know what we are doing. A gbọ́dọ̀ mọ ibi tá a ti ń bọ̀, a gbọ́dọ̀ mọ ibi tá a bá dé. So declaration yẹn is just an announcement fún gbogbo àgbáyé wípé Yorùbá Nation a ṣe mọ́ o. Màmá yìí dẹ̀ ń sọ wípé òun ò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní gọ̀dọ̀ ńjọ́ yẹn tọ́lọ́run fi padà gbàkóso. Tá a bá ṣe bẹ́ẹ̀ bọ́ sọ́jọ́ ta, tá a ṣe bẹ́ẹ̀ bọ́ sínú ìlú, tá a ṣe bẹ́ẹ̀ bọ́ sóde, nǹkan á ṣẹlẹ̀, bóyá ẹnìkan, bóyá ẹni méjì á tún sùn. Màmá yìí lòun ò fẹ́ kí ẹnikẹ́ni kẹ́jẹ́ ẹ̀ sùn. Àwọn màmá yìí sọ pé àwọn ò fẹ́ kí ẹ̀jẹ̀ ẹnikẹ́ni kó sùn, wípé àfẹni tó bá dalẹ̀ nìkan ló máa dẹran lẹ̀ ní tó wà ńlẹ̀ yìí. Òun ni wọ́n fi sáré lọ ṣe declaration yẹn. Yẹn ò nídìí pé ká fà wọ́n jábọ́, ká fà wọ́n wálẹ̀. Ẹ jẹ́ ká lo ọgbọ́n Ọlọ́run pẹ̀lú nǹkan tó wà ńlẹ̀ yìí. Bàbá Májàsọ́lá, mo mọ̀ pé máa rí broadcast. Kò sẹ́ni tó jẹ́ fojú pa fọwọ́ pa idà yín lójú o, gẹ́gẹ́ bí olórí ọmọ ogun àti ọlọ́dẹ fúnlẹ̀ Yorùbá. Ṣe tún gbọ́ tí màmá ń sọ báyìí?
Bàbá ẹni náà.
Ṣe tún gbọ́ báyìí?
Owó bàbá dámì. Ẹkùn ọkọ gúnmi, ọkọ mèyẹ tí a là. Ọkọ Fúlàní, ọkọ bòróró.
Ó yá.
Kárígò jàre, afẹ́ kó rọ́nà wálé ni.
Ṣe ti gbọ́?
Tá a ṣe yẹn torí kò.